Mo ti gbálẹ̀kùn gbálẹ̀kùn, kò sẹ́ni tó ṣílẹ̀kùn fún mi. Àwọn aráalé ẹ̀ ló jáde sí mi tí wọ́n sọ pé wọn ò tí ì rí bí ọjọ́ 3.
Kí ni ilé ò ṣe dáadáa tó bá fìlú lẹ̀ o?
Àwọn ọmọkùnrin méjì tí wọ́n kú lórí rẹ̀, òòṣà mi kàn ló pa wọ́n.
Lè tàṣe abẹ́lẹ̀ jayọ.
Ìwọ tèmi ti rẹ jẹ táwọn kan tó ti rẹ tà.
Téèyàn bá jí láàárọ̀ kùtùkùtù tó bá fojú kan ẹ̀, àfi kí onítọ̀hún padà lọ sórí ibùsùn kó lọ sùn padà.
Ṣé nítorí pé mo ní mo fẹ́ rí ẹ ló ṣe ṣàdúró ọ̀rọ̀ yìí sí mi?
Àfojúlé yẹn pàtàkì kó wájú ẹni.
Mẹ́ta ni Ifá pé yóò kú.
Mẹ́ta.
Mo máa ń gbádùn kí n wọnú nǹkan kí n sì bá bẹ̀ jẹ́.
Mo ti rò pé òun ló máa gbà mí nínú ìṣòro mi.
Àbí ẹni pé wọ́n fi ààbò bò mí lójú nígbà tí mo kọnu ìfẹ́ sí ẹ. Àti wá ìdílé àbá ilé gbẹ́yà gúrì ilẹ̀kùn ẹwà àbí ẹni pé nìkan sùn à ń jà.
Ifá sọ pé ọkọ̀ jì máa kú. Ṣíṣe.